Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí. Mo kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn mi, wípé etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa kò mà nídìí, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá. Ní báyìí agbọ́n sẹ́, o kíní kan sẹ́, ojú olóko rèé, kòǹgbà kòǹgbà, ẹ wà àṣírí o, àṣírí tú o. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣírí tú, èmi ò kì í ṣe olè o, I'm a businessman. Hey. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣé lóòótọ́ ni, àṣé lóòótọ́ ni náírà tó sọ pé ẹni lẹ́mọ́ bá ṣàní bàrà wò, kò parọ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wọn ti ń di pé wọ́n ti ń deny o. Oníkálukú tún sọ pé èmi ò kì í ṣe olè. Ta ni ó sọ̀rọ̀ yìí? Níbo ló ti sọ̀rọ̀ yìí àti wípé kí ló bìdí ọ̀rọ̀ yìí jáde? Ẹ wá gbọ́, ta ló lè báyìí o? Nítorí pé gbogbo àwọn tó ń mú wọ́n ń deny pé àwọn kì í ṣe olè. Kódà ex-governor Ogun State yẹn, Amosu, Ìbíkúnlé, governor Ìbíkúnlé Amosu tó sign multi-million naira project fún àwọn China, òun náà jáde o. Òun náà tún claim right, ó tún claim, ó tún dúró sórí rice àtẹ̀wà. Hey, ó tún dúró lórí right. Ó ní yes, ó lóun ṣe, ó ní kò ṣe pé òun ò ṣe o. Ó dúró sórí right, ó dá lójú, ó ní òun ṣe lóòótọ́, but you know what, it's just a mistake. Hey, mistake lẹ́nu gómìnà pẹ́. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake, everybody ló lè ṣe mistake. Ọlọ́run ṣe mistake, èmi ò mọ̀ yẹn o. Gbọ́ tó bá mọ̀ pé Ọlọ́run ṣe mistake, kọ sí comment section, jẹ́ ká mọ ibi tó ti rí mistake Ọlọ́run. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sẹ́ni tí ò lè ṣe mistake. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dójú ẹ̀ o báyìí. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dójú ẹ̀ báyìí. Tí akúṣẹ̀ bá jí owó, wọ́n á ní olè ni. If na poor man steal, they go say na thief, but if na rich man steal, they go say na embezzlement. Hey, ó yé mi. Tí akúṣẹ̀ bá jí owó, wọ́n máa pè lólè ni, bẹ́ẹ̀ tí olówó bá jí owó, wọ́n á jókòó sọ àbí kébìlì, wọ́n á ní embezzlement ni, ó kówó jẹ. Ó tún ti sẹ́wọ̀n. Ẹyẹ ènìyàn mi ṣe rí i pé ọ̀gá nice scope ló gbà lé ayé yìí. Ẹ wo, ọ̀pọ̀lọ́ ló gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti wá ṣe kí ni, olówó ti kówó jẹ, ó ti sọ pé òun embezzle, wọ́n ní owó embezzlement lásán ni. Ṣùgbọ́n tí akúṣẹ̀ bá jí Maggi ₦50, wọ́n á lu tiẹ̀ ta, wọ́n á ní olè ní. Ìgbà ẹlẹ́ máa rántí orin òṣì tó máa kọ fún wa nígbà kékeré, wọ́n á ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé olè ní arákùnrin àbí olè kọ́? Ẹ máa bá wa kọ sí comment section. Arákùnrin tó wà ní Niger Delta kan mà ló jáde o. Arákùnrin kan ní Niger Delta, òun ló jáde ló sọ̀rọ̀. Ó ní òun ò kì í ṣolè o. Ó ní I'm a businessman. Ó tún sọ with confidence. Yes, Yorùbá ní tóògùn ẹni bá dáni lójú káwí. Arákùnrin sọ with confidence, ó ní òun ò kì í ṣolè. Ó ní bọ́ńkìrì lásán làwọn fọ́, àwọn tó fọ́ bọ́ńkìrì ni nà. Ẹgbọ́n, ṣólè ní bọ́ńkìrì làwọn fọ́ o. Ó ní àwọn ò jalè. Ó tún wá sọ o, ó sọ with confidence. Ó ní bọ́ńkìrì táwọn fọ́ yìí, ó ní àwọn ń jí epo lóòótọ́. Kò parọ́, ó sòótọ́, ó sọ wise. Ó ní lóòótọ́ o wípé àwọn jí epo. Ó ní ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni òun mú o. Ó ní díẹ̀díẹ̀ ni òun mú. Ó wá ní wáyé tó fi wá fẹ́ máa jọ́ ìjọ òun ní olè. Ó ní àwọn tó ń fọ́, tó ń fi vessel ńláńlá, ìyẹn mọ́tò ńláńlá tí wọ́n fi ń kó epo, tí wọ́n fi ń jí epo. Ó ní kí ni àwọn ìjọba rí ṣe sí o? Àbí ó ní àwọn tó fi vessel ńláńlá kó epo wọlé, àbí ẹ̀ tí ì ríbi tí wọ́n ti fi tó ti múdi wọlé, tí wọ́n ti ká wọn mú báyìí, tí wọ́n ti gbá wọn mú níbi tí wọ́n ti fi vessel ńláńlá gbé epo wọlé, tí ìjọba Nàìjíríà tó dẹ̀ rí, tí ìjọba Nàìjíríà dẹ̀ rí. Ẹni kí làwọn ìjọba wa ṣe? Ìjọba wa Nàìjíríà, Nígbà tí wọ́n rí vessel ńláńláńlá yìí ṣe ní ìjọba Nàìjíríà, ìyẹn Nàìjíríà government ní o, kí ni tó wá ṣe? Lọ́ba wo vessel ńlá yìí sùsùn, lọ́ba dáná sun. Ẹ ti gbọ́, ṣe èèyàn tó mú epo díẹ̀díẹ̀ wọ́n mú yẹn, ẹni tó wá fi vessel ńlá kó epo, wọ́n wá dáná sun vessel yẹn lásán. Even àwọn tó wà lábújá gan sọ̀rọ̀ pé Nàìjíríà dáná sun evidence, evidence. Àwọn tó ìlú òyìnbó gan sọ pé Nàìjíríà dáná sun evidence. Hey. Bẹ́ẹ̀ arákùnrin wa sọ̀rọ̀, ó ní àwọn tó ń fi biro yí, tó fi ń jí billions yẹn ní ọ́fíìsì, kí ni àrà wo ni wọ́n dá fáwọn yẹn? Wọ́n láwọn tó fi biro yí, tó fi ń gba billions lọ́fíìsì, tó fi biro yí, ó ní ẹjọ́ kí ni wọ́n dá sán fún yẹn? Ó ní ní gbogbo agbègbè, ní all over Nigeria pátápátá, ó ní pé kò sí kerosene káàkiri ní Nàìjíríà. Ah, òótọ́ ni o, kerosene ti scarce o, ká má parọ́ o. Ó dà pé arákùnrin yìí ò parọ́, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí kerosene ó ti dìtàn, ó ti scarce. Lòun lárákùnrin fi wá jáde o, ó sọ̀rọ̀, ó ní ní gbogbo agbègbè Nàìjíríà wípé kò sí kerosene. Ó ní businessman ni òun o. Ó ní businessman ni òun, refinery tó wà ní Nàìjíríà wọn ò tún yẹn ṣe o láyé, wọn ò tún ṣe, àfi kó lọ máa ra aircraft, kó lọ máa ra jet sílùú onílùú, ká mọ́ park ẹ̀ síbẹ̀, káwọn yẹn kó tún máa gba owó maintenance àti ibi tá park sí. Nàìjíríà máa kọ́ńtèrè tuwálé o, throw salute for you. Ó ní refinery tó wà Nàìjíríà wọn ò tún ṣe o. Arákùnrin tó wá tẹ̀síwájú o, ó ní àwọn ìyẹn àwọn Niger Delta yìí ni àwọn ń build local refinery, ni àwọn ń build refinery fún ara tiwọn láti fi lè máa fi ṣiṣẹ́ tiwọn, láti fi lè máa fi ṣe business làwọn ń build refinery fúnra wọn. Tó dẹ̀ jẹ́ pé kódà lára wọn tó jẹ́ tọ́jọ́ wà ń bẹ̀, tọ́jọ́ pinlẹ̀ kínní, ó ní lára wọn ti kú, lára wọn kú sínú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé pínkín kò dùn, tí ò sí nǹkan kan tó ti ẹ̀yìn ẹ̀ jáde. Ó pé lára wọn kú, àwọn wá ṣe local refinery. Mo sọ pé if not for the local refinery tó ṣe, ebi á ti fọ́ ojú ẹlòmíì ní Nàìjíríà. Yes o, if ká tún gbé fáwọn náà, wọ́n try. If not for local refinery, ebi á ti tì ìgò bọ ojú ẹlòmíì ní Nàìjíríà yìí, ebi á ti fọ́ ojú àwọn èèyàn. Máa yín ni pé àwọn làwọn supply gbogbo ilé epo tí ó wà ní Nàìjíríà ní kerosene. Ah ah, wọ́n làwọn làwọn supply gbogbo ilé epo tó wà ní Nàìjíríà, nítorí pé federal government wọn ò care láti refine. So fún ìdí èyí, àwọn làwọn ń ṣe mini refinery yẹn, local refinery. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ ti ní ẹ̀dídì tá a fi sọ pé Yorùbá nation wọn la fẹ́? Ẹ̀dídì tá a fi ń pariwo pé ìjà òmìnira wa la fẹ́, nítorí pé àwọn ìjọba yìí ò kí ẹ̀, wọ́n ti ẹ̀ bìkítà bébí ń para ìlú. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀, bá mi share, ẹ dákun, ẹ bá mi like. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yí àwọn ènìyàn pé Yorùbá nation ni. As far as this country dey concerned, Yorùbá nation náà ni o. No retreat, no surrender. Ẹ wo, àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé la fi ń dágbére pé ó dìgbà, ó dàbọ̀.